Different types of trucks. Oríṣiríṣi ọkọ̀. Ọkọ̀ akóyẹ̀pẹ̀, dump truck. The dump truck has dumped all the animals on the ground. Ọkọ̀ akóyẹ̀pẹ̀ ti da àwọn ẹranko sílẹ̀. He needs help. Ó nílò ìrànlọ́wọ́. Who is he going to call? Ta ni ó máa pè? The dump truck called the excavator. Ọkọ̀ akóyẹ̀pẹ̀ pe ọkọ̀ awakùsà. The excavator is helping the dump truck. Ọkọ̀ awakùsà ń ran ọkọ̀ akóyẹ̀pẹ̀ lọ́wọ́. They are both happy the job is done. Inú àwọn méjèèjì ń dùn pé iṣẹ́ náà ti parí. O ṣé, ọkọ̀ awakùsà. Thank you, excavator. Bye bye, dump truck. Ó dàbọ̀, ọkọ̀ akóyẹ̀pẹ̀. Logging truck, ọkọ̀ akógẹdú. Crane truck, ọkọ̀ kírẹ́nì. Forklift, ẹ̀rọ agbẹ́rù.
Pickup truck, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ akẹ́rù. Tow truck, ọkọ̀ afakọ̀